Ọmọ. Ará ulé rọ̀nà àyàwá wo Olúwaṣẹ́gun. Àkàbá mi kí olórí ẹbí. Àmà bá mi kí ọmọ ọkọ o, èèṣọ́ máa lè o. Kàkà kí n bí ẹgbàá ọ̀bùn. Máa kúkú bí ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji. Olóríire. Happy birthday to you. Jíkú máa pa, jíkú máa pa Olúwaṣẹ́gun. Kárùn máa máa ṣe òdìdí ọmọ. Mo ti ṣọdún yìí wá ṣọdún tó ń bọ̀ láyé. Àmì àṣẹ Èdùmàrè. Kọ́wọ́ ikú máa tẹ̀ ọ́ Olúwaṣẹ́gun. Ọmọ òjò wa dàgbà wá jẹun ọmọ. Ó ti ṣọdún yìí wá ṣọdún tó ń bọ̀ láyé. Àmì àṣẹ Èdùmàrè. Ọmọ òṣòro ọjà Ifẹ̀ ò ní kú kó tó kú. Àmì àṣẹ Èdùmàrè. Aláṣẹ Zax Graphics, mo ní iléeṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́ láéláé. Àmì àṣẹ Èdùmàrè. Ọkọ olórí Abíọ́lá, ilé rẹ̀ ò ní dàrú láéláé. Àmì àṣẹ Èdùmàrè. Gbogbo ọmọ tọ́lọ́run fún ẹ lọkùnrin lóbìnrin, mo ní gbogbo wọn, wọn ò níyàn kú láéláé. Àmì àṣẹ Èdùmàrè. Ọlá tọ́lọ́run fún ẹ, mo ní kó ní ìrẹ̀lẹ̀ láéláé. Àmì àṣẹ Èdùmàrè. Èé mo kí rẹ o. Èé mo kí rẹ o. Èé mo kí rẹ o. Odidi ọmọ wàrí bá ti ṣe. Èé mo kí rẹ o. Èé mo kí rẹ o. Èé mo kí rẹ o. Olúwaṣẹ́gun wà rọ́nà gbégbá o. Congratulations to my elder big blood brother. I celebrate you. Honorable Oluwasegun Omo-Ojo. Long life and prosperity in the mighty name of Jesus. Congratulations, sir.